Ìgbà tó ń ṣe Ọlọ́run lẹ́nu mọ́ lálẹ́ yìí. Ọwọ́ ọjọ́ tòní yóò tẹ̀lé ọ̀tá ẹ̀ bá. Ṣọ́ra gidigidi o. Gbogbo àwọn tí wọ́n mú ọ̀rọ̀ dídùn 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 wá bá ẹ, ṣé kìí ṣe pínkú lọ? Hallelujah. Gbogbo ohun tó ò rí tí ẹ máa ṣàdédé wọn máa sọ létí ẹ, mo fẹ́ kó wà kíáfù kó má mú ìdààmú wá bá ẹ. Hallelujah. Kí ló wá ṣe màmá pẹ̀lú bàbá? Ẹ bá mi wo Genesis 3 yẹn from verse 1 to 4. Genesis 3 from verses 1 to 4. Ohun tó ṣẹlẹ̀ ẹ̀mí ni pé wọ́n sọnù láàárín níbẹ̀ yẹn, ìgbàgbọ́ ò ní sọnù nígbèsí ayé ẹ.
Àmín Jésù.
Ta ló bá mi rí? Ta ló bá mi rí? Genesis 3 verses 1 to 4.
Ejò sáà ṣe àrékérekè sí ẹranko ìgbẹ́ ìyókù lọ ní Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, ó tọ́ lé Ọlọ́run wípé ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi wọn ọgbà. Obìnrin náà sì wí fún ejò náà pé. Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa máa jẹ nínú èso igi ọgbà. Ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàárín ọgbà Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má bàa kú. Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kúkú kan.
Hallelujah. Ní ẹ̀tẹ̀jọ́ báyìí, ayé ò ní tàn ẹ́. Mo fẹ́ kúrò ní ara ẹ. Nínú àwọn òfin àti ìlànà tí ìjọ mímọ́ gbé kalẹ̀. Èwo lèèyàn ń tàn ẹ́ pé òṣèré bẹ́ẹ̀? Wọ́n ṣe máa ní kó má wọ bàtà. Hallelujah. Wọ́n ṣe máa ní kó má wọ aṣọ dúdú. Wọ́n ṣe máa ní kó má wọ aṣọ òní kú. Èmi náà ò ní kú. Wọ́n ṣe máa sọ fún ẹ wípé tó bá wà lẹ́yìn àgọ́ kó má wọnú church. Ah, má gbèsù láyè. Bí màmá wa Éfà àti Adam ṣe gbèsù láyè, mo bẹ̀rẹ̀ má gbèsù láyè. Àkọ́kọ́ ohun tó ṣẹlẹ̀ náà ni wípé ọkọ màmá ṣá. Hallelujah. Ó gba